To let their guard down. Lagata is a super evil. Lagata is worse than Wunmi Cynthia Adebanjo. Lagata is a playmaker. Lagata is a convener of evil and malicious tendency. Lagata is deceitful, is cunning, is serpentine, is manipulative, it is devilish and satanic. It is demonic. Lagata will meet his Waterloo whether he likes it or not. There's nothing. There is nothing he can do about it. He said that he knows you're a player. Ah, God of mercy. Lagata, Lagata, we meet his Waterloo and there's nothing he can do about it. He will meet his Waterloo over himself, over his child. Let me tell you, there's nobody that plants a yam and at the end of the day, he will harvest a cassava. There's nobody that will plant a tree that's supposed to bring out oranges and the tree will now start bringing out pawpaw. Whatever Lagata has sown in justice for Mohbad, he will reap it in a millionfold, except if there's no God. Everybody Lagata has written petition against, God shall hunt Lagata for it. Everybody Lagata has collected jobs from them, has made them to be sacked from their place of employment. God will punish Lagata for it. Every woman Lagata has slept with and is now using it to blackmail them, God will punish her for it.
Wow. That's a long one. Ah, I fear you. That's a very long one. In fact, let me sit down properly. I understand that some people were like, "Oh my God, oh, why, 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 why?" Like I said, we are not far from getting justice. Look at what is happening. If you guys are not paying about all these things, if somebody can say, "Okay, èmi ni mo lọ gbé bàbá sínú hòtẹ́ẹ̀lì, èmi gbé bàbá sínú hòtẹ́ẹ̀lì," àwọn èèyàn wá ń pariwo ń gbà yẹn, "Where is Baba Mohbad? Where is Baba Mohbad?" Wàrà ó tún wá jáde, ó tún wá sọ pé ìwọ ló rent hòtẹ́ẹ̀lì. Àwọn èèyàn dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ lórí platform. You couldn't give answer. Ó tún parọ́ ń bẹ̀ yẹn. Ó rent sójà, ó gbé wọn sínú ibì kan for 4 days, whereas wo ò ṣe DNA yẹn títí dé ní. So kí ni mission yín tẹ wá gbé bàbá kúrò ní Brekete? Kí wàá lẹ gain ní òkè gbogbo wàhálà tẹ ẹ ṣe lọ? Kí ni gain yín lé ní? Still náà wò ó ṣe DNA for 2 years, no DNA. Now you are proud to say it pé ìwọ ló gbé bàbá sínú kọ́nà yẹn. So tábà ní ká wrap ẹ̀ together, ó lọ́wọ́ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bóyá o lo scope fún wọn ni o, táwọn gan understand nǹkan meaning nǹkan tó ṣe. You could have leave baba alone. Ṣé wọ́n lé bàbá ni? Are they chasing baba in the first place? Ṣé threat wà lórí máa yẹn? Ẹ̀yin lẹ cause gbogbo cruise yẹn to look as if something is happening, not knowing just to destruct the information tí bàbá Brekete fẹ́ gbé jáde. Now you now
Lagata was the engineer of everything.
He was the engineer.
He was the engineer.
He engineered all those things.
That guy.
People don't really understand that he is the main person that will gaslight other people, thinking that Yes, mo tuntun cause wàhálà mẹ́yẹn o. Tó fi lè sọ pé oúnjẹ tóun máa fún àwọn Justice for Mohbad ní week yìí lélẹ̀ kó máa jẹ lọ. Mo dẹ̀ wò pé, ah, bọ́bọ́ yóò mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yìí, ta ló fẹ́ jẹ oúnjẹ òṣìwò ló fẹ́ gbé fáwọn Justice for Mohbad? That is the meaning pé o ti dá wàhálà lẹ̀. Wàhálà tó dálẹ̀ yìí o, ẹ máa jẹ lọ́nsìn. Does that make sense? All in all, what have you gained? Ó ń fọwọ́ tẹ̀ mí nídìí. Ṣé ó ní mi náà, oh, is pressing my nyash. I was standing. How can somebody invite you because you stand with that person and you say you own fọwọ́ tẹ̀ mí nídìí? So bí ọwọ́ ẹ̀ ṣe tóbi tí má tẹ̀ wo bí woman yẹn ṣe dúró ganan, ṣé bí ọwọ́ ẹ̀ ṣe lọ sẹ́yìn yẹn, ó wá ń tẹ̀ di half àbí ó ń tẹ̀ ìdí apá kan sórí? Tó bá fẹ́ tẹ̀ ìdí obìnrin, wàá ní o, wàá rí pé bó ṣe ya picture yẹn, wàá ẹni náà máa lean, ó máa ṣe kíni. But picture yẹn ó wá, in fact, that picture is not set. Maybe tí woman yẹn go, okay, let me just do an example. The woman is standing like this firm pé okay, ah, these are the justice people. If the woman want to press your house, wàá rí bí ọwọ́ yẹn, ọwọ́ kejì yẹn, wàá rí pé ọwọ́ yẹn máa move. But ìgbà tọ́wọ́ yẹn ò ti move, bóyá àwọn gan ló dẹ̀ ń wò ó pé, ah, ìdí ìyá ìdẹ́ tóbi jẹ́ tẹ̀ fọwọ́ tẹ̀, bóyá nǹkan tó ń rò lórí ẹ̀ nìyẹn. That is exactly what you are thinking in your head. Kíní yẹn sórí wọ́n pe kíní yẹn ní àwọn fẹ́ rántí orúkọ kíní yóò programmatic psychosis kíní báyẹn. You will program it on yourself. Kíní sórí is like àìsàn ní kíní yẹn náà. O kàn lè jókòó, wàá kàn visualize pé, ah, girl yẹn, mo dẹ̀ ti tẹ̀ lórí ọyàn rí. Then when you get to public, wàá kàn lọ máa pa irọ́ yẹn. You now formulate it as if pé ó ṣẹlẹ̀, kó dẹ̀ ṣẹlẹ̀. Àìsàn ní kíní yẹn. Wàá visualization, wàá kàn visualize pé yes, lóòótọ́ lóòótọ́. Bóyá bó ṣe jókòó síbẹ̀ yẹn kàn pé, ah, ìyá, bóyá 87 ti dẹ̀ tẹ perfume kan, àwọn perfume tó ń tà ní tó ní pé tó bá ti spray yẹn, èèyàn kan máa think pé yes. Bóyá level tó lò nìyẹn pé, ah, mo dẹ̀ ń tẹ kínní ìyàbí, ṣé wọ́n ló ń tẹ àbí àwọn ló ń tẹ̀? Kò lè possible. Ó parọ́ mọ́ ìyá yẹn ni. You lied on that woman to blackmail her. Ìgbà tí mo wo picture yẹn, ta ló kọ kíní? You are right, congratulations. Ó fabricate ẹ ní ó wá ní that's what you are visualizing in your head pé, ah, kí woman yìí dẹ̀ tẹ̀mí nídìí. Báwo lèèyàn ṣe máa sọ pé, I don't understand it. Èèyàn invite ẹ, ó wá ní ó ń tẹ̀ nídìí. So ó ti ń stalk woman yìí tipẹ́ tipẹ́ just to blackmail the woman. Wọ́n wá béèrè picture, wọ́n wá béèrè pé kí ni wà tí Yeti 75, ah, ó fẹ́ fẹ́ mi ni. Mo gbọ́ kinní yẹn gbà yẹn, mo ní, ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Màá ní wọ́n, mo wá ń béèrè lọ́wọ́ ara mi pé, so how, ibo ló ti ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? So gbà tó wá gbé picture yẹn jáde lánàá yẹn, mo wá rí pé kò make sense. Gbogbo nǹkan tó ń ṣe doesn't make sense. No contribution, no insight, o ò ní strategical levels to meet up with your standard. Standard yẹ IQ ẹ ó low to meet up with those people that are actually thinking about how to get justice. All what you are doing is destruction. Àwọn tó bá dẹ̀ ti ṣe báyẹn, they been paid off, because you can't see Mohbad lying down in that casket, ó wá ń behave by, ah, ó yẹ kó máa ní second thought, because I'm not seeing you as person that is fighting for this justice. O kàn sabotage everybody because you did it to me. Ó ṣe the same thing fún mi, you did it to me. So tó bá ń sọ pé ó ṣe nǹkan báyìí, tí n bá ti rí, tí n bá ti view ẹ̀, máa wò pé lóòótọ́ ni level tó máa ń gbà lélẹ̀, and ó dẹ̀ máa ń play pity party. You see, now they are causing me, I don't know anything o. You say you like it as if àwọn tó dẹ̀ ń support ẹ, mi ní kó máa support ẹ o.
Very manipulative. Very, very, very manipulative. I've never seen that kind of man before.
I've never seen it before. Tó bá ṣe pé òjò tó rọ̀ tó kó ẹyẹlé àtàdìẹ papọ̀, adìẹ gan ò lè fò dé level kan tó yẹ pé ẹyẹ tó bá ní problem, tójò bá dá tán, ẹyẹ máa fò lọ́ntì ẹ̀ bó adìẹ ó sì máa wo ilẹ̀ pé, ha, ṣé ìṣe pé ikú mi lélẹ̀ tí n bá fò. Nǹkan tó ń pè ẹ́ nìyẹn.
You need to stop all those, all àwọn japajantis. Japajantis òun làwọn Two Face máa ń pè ní first time gbà yẹn. Stop all these japajantis, kò lè wúlò fún ẹ. If you have been wired like that láti kékeré, you need to stop it now. Kí ló dé náà? Ṣé wọ́n fi ṣépè fún ẹni? Must you go everywhere to destroy everywhere? Ní tẹ́bí kínní ó lọ bẹ̀, ó ní ẹ because it's public. Yeah, it's public, but ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn, a máa ti ń ṣe inquest, a máa ti ń pariwo ta ló pa Mohbad. Ìwọ àwọn ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn, it was very sensitive information ló gbé jáde ń bẹ̀ yẹn. Ó wá ní ẹ o kò sọ ni. Tó bá sọ, ìgbà yẹn ló máa wà pẹ̀lú Papiano tó máa ń wá láti gba information gbà yẹn. And àwọn ọ̀rọ̀ tó máa ń sọ lọ́dọ̀ Papanaro is different from what you go there to go and talk about. Ikú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tó ń jọ yẹn ni o. On the 20 ló lọ sọ gbogbo kínní yìí o. Papiano platform, ó máa lọ ń jókòó síbẹ̀ láti gbọ́ nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn ló tẹ̀ tún máa ń gbé lọ síbẹ̀ yẹn. So ó wá rè pé àwọn tó ń ṣú ẹ láti gbà yẹn, ṣó lè bá stupid ni? A ti ń ṣú ẹ from day one, a ti mark ẹ, a ti rí pé bọ̀bọ̀ is not for justice. Ṣé o rántí pé platform mi ló máa ń jókòó sí láti alẹ́ tí máa ń play music, máa play wọ 5:30, wàá máa gbọ́ nǹkan tí mò ń sọ, ìwọ náà máa lọ sí títí ẹ. Tó bá ṣe máa ní kí n máa bring it on, you will not understand it. Gbogbo game tó play ngbà yẹn làwa ti mark yẹn láti mọ̀ pé this guy is not for nothing. Tá bá béèrè question lọ́wọ́ ẹ, o kì í down dáadáa now. You don't give straightforward. You never straightforward in your question. Wàá kọ́kọ́ lọ left, wàá lọ right, wàá ṣàkọ́kọ́ dá gbogbo ẹ̀rú.
Very cunning. Very, very cunning. Very, very cunning.
You don't go straight. Look at the collision you wanted to cause. Àwọn tí ò bá ní IQ, àwọn tí ò bá ní làákàyè, wọ́n á ní 80-70 pé lóòótọ́ ló ni ó ń tẹ̀ ìdí ẹ̀. Because o rè pé àwọn ibi tó ti lọ sọ yẹn, òun target platform tó lérò láti lọ bẹ̀. Òun target most of the platform, gbogbo platform tó ti lọ ló ti lọ tẹ́ńbẹ̀. Gbogbo platform tó bá lọ, olóńba gbogbo ẹ̀jẹ̀ ni. Àwọn èèyàn ò dẹ̀ understand level tó fi ń bà wọ́n jẹ́, torí pé kí ni wàá ju bọ́ǹbù sílẹ̀, wàá sá kúrò ńbẹ̀.
Anyway, like I said, to chip in quickly again, 700K. It was what Baba said that thank Lagata for giving
Baba say 700K, a sì ń bọ̀ lọ, we are coming to do.
So May, you said 420.
Jẹ́ ká parí calculation wa tán lọ́la. Jẹ́ ká parí.
June, you said 200. May and June, 420 and 200 is 620 already. So you're saying to us that 80,000 naira is what you remitted between July, August, September, October, November. Ọ̀rọ̀ yẹn ń bọ̀ o. Ó ń bọ̀ soon.
Àní jẹ́ ká parí nǹkan tá à ń ṣe because people don't really get it. Ó wá ṣàròbó fún àwọn èèyàn pé ẹ look at, let me show you. Yeah, you have sórí àwọn nǹkan tó ṣe yẹn, part of it is not right. Ìwọ gan wọn kò fuck up. Who ask you all those nonsense?
$100 tax on one
Ta ló ń ṣe $100 tax ń bẹ̀ yẹn? Tó bá rí àwọn tó jáde lénìí láti lọ ṣe gbogbo àwọn 100 tax yẹn lórí TikTok, in fact, they are coming back to come and explain. Ó rè pé full àwọn tó ń bá sọ̀rọ̀. Bàbá Mohbad jáde lórí public. Bàbá Mohbad sọ pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó fún mi ní eye báyìí, eye báyìí. Ìwọ wá ń calculate owó, ìwọ gan ọ̀ndà. Ó yẹ ká ní kó ti lọ wo fídíò yẹn ni. Ẹ wá ṣe kínní bóyá wàá get it right, but ó wo fídíò yẹn.
Àní Mohbad ló ń tì síta láti jọjọ́ iṣẹ́ ẹ̀. Gbogbo àṣìṣe tó ń sọ yẹn, Mohbad ni.
Kò wo fídíò yẹn, ká ló wò ó ni a ti understand. So at the end of the day, everybody tó wá sí justice, nobody have any registration. You came to this justice because the way you feel for Mohbad. Some people came to steal. Some people came to look for ìyàwó. Some people came to look for boyfriend. Some people came to look for life partner. Some people came to do better things. But there are some people, they are here to destroy, to manipulate people.
God bless you.
Àwọn tẹ́sù ti rán. Àwọn tó ń pè, wọ́n máa ń pè wọ́n ní ẹ̀jẹ̀. Ṣé àwọn tó ń pè lé ojú ẹ̀jẹ̀? Ojú ẹ̀jẹ̀ ni tó bá máa ríyàn, wàá ti rí pé ah, eléyìí ìṣe nǹkan tó ń ṣe yìí, ó dẹ̀ da, ó dẹ̀ máa fẹ́ ti iṣẹ́ tí wọ́n ń ṣe, torí pé ó fẹ́ bà nǹkan jẹ́. Wàá kọ́kọ́ bà ẹni náà jẹ́. Tó o bá ti bà ẹni náà jẹ́, o ò lè jáwọ́.
Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní justice nìyẹn. So gbogbo àwọn tó há sọ́wọ́, gbogbo àwọn tó kó sọ́wọ́, gbogbo àwọn tó ti mú mọ́lẹ̀, that is why màmá àwọn obìnrin mi máa ní ẹdúró náà. Ṣáwọn people yìí ò ní family ni? Ẹ wo bó ṣe ń gbó lórí internet, ẹ wo bó ṣe ń dà wọ́n kiri. Ah, ó mà ga o. Torí pé kí ni? Ó ti ní àṣírí yín lọ́wọ́. Ká ní yé 70. Okay, let us twist it this way, let us put it this way. Kí yé 70 tí wàá lọ kọ́ sọ́wọ́ Làgàtà báyìí, woman yẹn máa tẹ̀lé Làgàtà títí dèní, a máa wò pé kí ló ń ṣẹlẹ̀.
Ah, ó ti parí. Really, you should not be able to challenge him o.
Hey, woman able to challenge my woman.
No, she'll be one of those following him everywhere and say, "Ah, Lagatani say, Lagatani say."
You will not.
That's what a lot of them are. Oh. They are all his victims.
Tell you.
Oh.
They are victims. Gbogbo àwọn tó ń pariwo yẹn, èkíní kan kíní kan. And again, báwo nínú justice for Mohbad ẹ̀ ń fún yàn láwọ́ọ̀dì? Nínú justice for Mohbad ẹ̀ ń ṣe send off fúnra yín, àṣẹ bọ́lẹ̀ ń jẹ. Gbogbo àwọn tó dẹ̀ jẹ bọ́ yẹn, mi ìrí gbogbo àwọn tó àwọn míì sápamọ́ ń jọ yẹn o. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n kámẹ́rà wọn, wọ́n ti send ẹ̀ sí wa. Wọ́n máa ń ní snitch gan. Wọ́n á ti snap pé eléyìí, kí ló ń sápamọ́ fún piam, ó yá lájù. Wọ́n máa sápamọ́ ni. So ọ̀rọ̀ ọlọ́rọ̀ làwọn gan máa ń ṣe pé kí ni. But ìwọ tí Làgàtà ò bá ti affect, ah, ìwọ tó ti gbé nọ́mbà ẹ̀ sílẹ̀, tó ti ń ganu sí o rè bẹ́ kíláàsì tó ń ṣe yẹn, ṣòro lásán ni. How will you be doing justice for Mohbad? Ẹ tún ṣe ilé aṣẹ́wó, ẹ ṣe parí justice for Mohbad, kẹ bọ́ sí nǹkan míì. Does that make sense? Nǹkan mo máa ń wò, you can do it with your freestyle, but not when things are going on in justice for Mohbad. Oh, that means you don't care. You are not looking at that justice as own was element of, you don't, how will I put it, how will I quantify it? Pé ẹ wo nǹkan tá a bá àti deal pẹ̀lú wọn, ká destroy wọn. I don't understand. Tóyìnbó bá ń ṣe campaign báyìí, how will you be bringing something else into it?
Thank you, Baba.
It's supposed to be entire. In fact, ó yẹ kó lọ wọ aṣọ alágbájá tó bá ń ṣe nǹkan títí ẹ nǹkan míì. There's a costume of all those kind of things. Not even bringing it to justice for Mohbad and even asking question into the, ah, no, bullshit. Ó mà ṣe o. People don't read meaning to a lot of things.
Thank you, Baba. You see that boy? Hmm? Just like Didi just said, it's like he never had proper upbringing. It seems he shared the same upbringing with Wunmi Cynthia Adebanjo. They were both products of faulted upbringing,
Yes. Parenting.
Delusional, misguided, shattered, and everything he has ever thought in his life, ever thought about in his life, has always been about sexual satisfaction. Let me tell you, he does not have a job. They said he went to Nigeria to do ọṣẹ dúdú, pé ó lọ ṣe oògùn, pé ó gbé igbá sílé. What do you know he's using the igbá to do?
Lagata that does blood ritual every 3 days. Blood ritual every 3 days. The guy is I keep saying the guy has mental issue.
You don't
Hey, the day he spills in other people, our people that are doing like he doesn't concern them.
The guy is a psychopath. The guy is a malignant narcissist. Not just a narcissist, a malignant narcissist. The guy is a sexual predator. The guy is also a ritualist because ẹni tó bá lọ gbé igbá sílé láti Nàìjíríà, ṣé ẹ mọ̀ nǹkan tó ń fi gbá sí nílùú òyìnbó?
Ó gbé sábẹ́ bẹ́ẹ̀dì ni, abẹ́ bẹ́ẹ̀dì.
Imagine.
Ó bá ti dó wọn tán báyìí, láìfù wọn wọnú ẹ̀ lọ nìyẹn.
Àbí o, Àgbà discharge wọn, àgbẹ̀ sínú gbá.
Láti kí wọn.
You can see that guy tiẹ̀ ti bàjẹ́. Olórí burúkú ni bọ̀bọ̀ yẹn. I don't understand. Olórí burúkú pátá ni. Ìwọ yìí nìkan nìkan la rí picture ẹ pẹ̀lú ọba. Ìwọ la rí picture ẹ pẹ̀lú Dre. Ìwọ la rí picture ẹ pẹ̀lú MC Olúọmọ. Àwọn èèyàn burúkú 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 la máa rí picture ẹ pẹ̀lú ẹ. Ìwọ de ló. Olórí burúkú.
Won't talk to some idiot.
Olórí burúkú.
That, okay, Elegushi kò ní dá fún mi tó wà kò ní kúre, but you cannot talk to a miscreant like you.
Ọ ẹ mọ̀ dá lóhùn.
You were rolling with his PA. You were doing
Ok. PA Ok, PA tó gbé bíntín leléyìí o.
Ọba Ẹrú. You are doing Ẹrú Èṣù for his PA.
Àwọn àwọn PA tó gbé bíntín leléyìí o.
You are doing Ẹrú Èṣù.
Àwọn PA tó gbé bíntín leléyìí o.
You are doing Ẹrú Èṣù for his PA. So not Ọba himself.
Ah, God.
Because that day they were trying to say it.
Àwọn àwọn tó gbé bíntín leléyìí o.
Oh, let me swear.
Àwọn rèé o.
Let me swear. Let me swear. Oh, I've never spoken to Elegushi.
PA yẹn leléyìí o.
Elegushi, even though he's like in the mud as well, like you, he will never talk to your caliber.
Ó wá sọ pé o
In fact, he said he had never seen him before. And now look at the picture. The guy is a pathological liar. A ní èṣù ni bọ̀bọ̀ ìṣẹ́, èṣù gidi ni bọ̀bọ̀ yìí. Tí wọ́n bá rí bọ̀bọ̀ yìí, tí wọ́n bá rí ejò, ó yẹ kí wọ́n kọ́ pa bọ̀bọ̀ yìí dànù ni. Olórí burúkú ni bọ̀bọ̀ tó ń pè ní Lagata. Olórí burúkú pátá. Olórí burúkú pátápátá ni bọ̀bọ̀ tó ń jẹ́ Lagata yìí. Ayé ẹ̀ ti bàjẹ́. Ayé Lagata ó ti bàjẹ́. Àwọn tí Lagata ti báyé wọn jẹ́ lóun lọ́lọ́kan yẹn. And the guy does not have conscience. Kò lẹ́rìí ọkàn rárá. Kò lẹ́rìí ọkàn. It's as blank as blank. Ẹni tó bá ṣe kò ní pé ah, tó bá dé wá pé ah, kíní yóò dẹ̀ da ọ, jẹ́ kí n má ṣe é, tí n bá lè lọ bá yẹn nìyí jẹ, báwo ló ṣe máa affect mi? This guy is soulless, soulless. Kò ní ọkàn kankan. This is a deputy of the devil itself. Deputy èṣù gẹ́gẹ́ lélẹ́yìí. This guy is a useless idiot, a boy in a man's frame. Wàá máa sọ̀rọ̀ sex bí ẹni pé ibi táyé ẹ̀ parẹ́ sí nìyẹn. Olórí burúkú. This guy is a useless being. Ayé ẹ̀ ti bàjẹ́. Àwọn tí ó ti kó sọ̀rọ̀ bọ̀bọ́ yìí lọ́wọ́, mo as in mo bá wọn, mo káànú wọn o, because this guy will destroy them and we not share. Ọmọ kan tó bí yẹn eléyìí, kò sí nǹkan tó kàn pẹ̀lú life ọmọ yẹn. He is not thinking about the future of that child, bóyá ó bí ni o, bóyá ó adopt ẹ ni o. If this guy was thinking about the future of that boy, this guy would have desisted from the evil he has been doing in J4M. But ọjọ́ la ọmọ yẹn gòjọ́ lójú. Ó mọ̀ pé ayé ọmọ yẹn gẹ́gẹ́ bàjẹ́ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ̀bọ́ yìí, ẹni tó wáyé bọ̀bọ́ yìí tí ó bá sá sọ̀bíà ti dá ẹni yẹn. Olórí burúkú ni bọ̀bọ́ tó sorí bí orí ajá yìí, tó sorí bí orí ejòlá yìí. Olórí burúkú ni. This guy with mandibular prognathism, this guy that is suffering for hypothyroidism, this guy is a bastard.
Vengeance, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ àìtí lè sọ̀rọ̀, ṣùgbọ́n you know one thing, nǹkan kan tó máa ń tó yà mí lẹ́nu jù lórí ọ̀rọ̀ èṣù yìí, òun ni pé á máa pa irọ́, á dẹ̀ tún máa ṣépè, á máa fi ọmọ tó yí, á tún máa fi ṣépè.
Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Bad.
Wọ́n ṣe nìyẹn, ẹ mọ̀ ní.
Ah, ẹ wo, I don't think poor parenting òun ló ń worry ẹ̀. Èṣù gangan ló wọ inú ẹ̀ kó máa ba nǹkan jẹ́. This guy is very good at what he does, and nǹkan tó ṣe ni pé kó cause confusion, kó dẹ̀ create wàhálà. That is what he loves to do. Wọn ò ní béèrè nǹkan lọ́wọ́ ẹ nítorí pé o fẹ́ o ṣàkànfẹ́ bà orúkọ èèyàn jẹ́, wàá máa sọ̀sọkúsọ. Mo ti I screen munch that Mummy Yeti 70 picture. Mo dẹ̀ wò mo study body language, mi ò rí ibi tí any contact tó wà incriminating àbí tó wà seductive tó wà nínú picture pé ok, ẹ jẹ́ n bá yín sáré ya photo, which we all do at every event. The next thing, ọwọ́ táàrí tó wà lẹ́gbẹ̀ẹ́ òun náà ń tẹ̀ ẹ́ nídìí. Ah, Lagata, sórí èyí hàn pé kò sí damage tó lè ṣe fún mi. It doesn't, kò tiẹ̀ lè, kò lè dùn mí because You are sent. Oh, they will succeed. You can only deceive those gullibles. Àwọn papa bingo ẹ, àwọn ló wọn máa kó ló wọn máa kó jẹ̀bi.
No, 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 ẹ fi Baba Bingo lẹ̀, ẹ má ẹ kọ ẹ dá face Làgàtà, ẹ fi Baba Bingo lẹ̀. Ẹ ṣé Papariano.
No. Ṣé Lagata does not have the effrontery to come out alone. Now let me tell you, with the expose you have done on Lagata over the period of time, Lagata ò ní courage àti jáde mọ́. Lagata ò ní balls láti sọ̀rọ̀ in public. But àwọn kan lọ́ ní máa jó lọ, mo wà lẹ́yìn ẹ̀. Look, if you don't weaken the support, you cannot befall a fence. He has all these people, all these nitwits, all you start mentioning names, but maybe it's not what you like on your platform. But all these individuals, àwọn gangan ni agbódegbà, àwọn gangan ni agbódegbà ẹ̀. Immediately he destroy or immediately he flag that platform, ó ní ibi tán sá lọ tí gbogbo wọn kórìí sí náà. Tó lọ ń celebrate stupidity.
No,
They all went to one platform.
I just saw I just saw I just saw kí lórúkọ bọ̀bọ̀ yẹn náà o.
Lenchi, you know now. Lenchi, you know now. You know now, Lenchi. You know now.
Let me just chip in something quickly. Life is spiritual. So that's why I always say you don't worry about the anger on around him. He's blackmailing most of them. You just continue to target his conscience. Yeah. Ignore the others. Once you know that tẹ́ bá ti fún ní kò lè sùn, kó máa sunkún káàkiri. You should call 100 people, you should call 1,000 people to come online and defend him. One time, he's still going to get off that phone and be on his own in his room. That is when ọ̀rọ̀ tẹ́ bá jù sí agbárí ẹ̀ kó máa ring létí ẹ̀. So that's why you need to face him only.
Concur.
Now,
Ignore all the anger on around him. Ignore them. They too, they need help. They need help as well. Target him, target his conscience.
All right.
Like the day I started it, the day I said, I came and I said, "Lagata, I'm ready for you now. The storm is upon you, and drowning is the least of your worries." By day two, ó ti ń sá káàkiri pé, yeah, I ran to my GP to get antidepressants. This is what you need to be doing to him. Òun nìkan, ẹ ignore ariwo ọjà, ẹ má wo àwọn yòókù tó ń gbó, àwọn dìgbòlugi tó wà round there, ẹ ignore wọn. Òun ni kẹ́ fèsì, òun ni kẹ́ fèsì, kẹ́ mú àmà yẹn, kẹ́ máa fi kan nail yẹn into his heart.
Bẹ́ẹ̀ mo ní pé ẹ fi Papanaro lẹ̀.
Maybe
Papanaro na my guy. Ẹ fi Papanaro lẹ̀.
Maybe Lagata think everybody is as foolish as him. Olóhùn báyọ̀ yọ owó. You are just showing the naira remitted. How much was the exchange rate? What was your conversion rate? At the end of the day, you just show you remitted naira. At what rate did you change your currency? At what rate? All those manipulations. And I am, as I've said, I'm not interested in whatever transaction you could have done. Kò kàn mí. I was never interested in nǹkan tó transfer láàrin yín. But nítorí Ọlọ́run pé God wanted to expose you. You came out and you started giving narrative of what nobody asked you. And at the end of the day, if you are being questioned and forensic investigation is done on that transactions, Lagata, you are not clean. Lagata, you are you can you I can say you stole from this money. And let me tell you this: all those chats that he was having, he was not having those chats directly with Baba o. Ọmọ bàbá ló ń bá chat o. Fóònù ọmọ bàbá ló ń lò ló ń bá sọ̀rọ̀ o.
And the bastard did not tell them o. The bastard did not tell them on that platform o. Ó sọ fún wọn.
When he sent 20,000 to Baba's wife, Baba did not know. Ọwọ́ ọmọ bàbá ló ti gba account ìyàwó bàbá o.
God bless you o.
20,000.
Tó fi send 20,000, ara àwọn owó tó ń rí lọ́dọ̀ bàbá ni o.
That's the biggest money tó máa ń send sáwọn èèyàn, 10, 20,000, 10,000, 15,000.
Àwọn owó tó rí lọ́dọ̀ bàbá ni o. Àwọn owó tó rí nínú owó bàbá. Why is it that ìgbà tó ń wá bàbá yọ owó, ìgbà yẹn ló rántí pé wọn fún ìyàwó ẹ̀ 20,000? Ìgbà tí bàbá eventually mọ̀ pé Làgàtà send owó síyàwó òun lẹ́yìn òun, this man got angry. He got angry. Why should we be chatting baba, exposing financial transaction? Allow baba láti sọ fún ọmọ ẹ̀, in which ó bá ti send owó, òun jẹ́ kí ìyàwó bàbá mọ̀ kó ti send owó, òun jẹ́ kọ́ ọmọ ẹ̀ mọ̀ kó send owó sí i. That is why Làgàtà ó máa ń kọ́ ẹ̀yìn àwọn èèyàn síra wọn ni tó bá dàbí pé bóyá àṣírí ẹ̀ fẹ́ tú. That is what he's good at doing. Lagata labelled you as anti-justice. Òun gangan ni engineer ẹ̀. Òun gangan ni engineer ẹ̀. Lagata tó link mi up pẹ̀lú Sẹ̀lẹ̀. I spoke with Sẹ̀lẹ̀. This same Lagata had to call me again and said I should not mind the Sẹ̀lẹ̀ àti Ayat. Pé ah
Wow. Ìgbà yẹn, ah, ó máa lágbára gan.
Wọ́n á dà Sẹ̀lẹ̀ lóhùn, wọ́n á gbà Sẹ̀lẹ̀ sọ kankan, wọ́n á gbà Sẹ̀lẹ̀ sí. Jà lẹ́yìn ẹ̀ àbáwọn tó tiẹ̀ ń try láti, but òun náà very inconsistent human being. But Lagata has turned a lot of people against each other. If Lagata can have a change of mind, I swear there will be peace in justice for Mohbad. And once there is peace, we are going to get the justice ASAP. But Lagata, àwọn tó ránṣẹ́ ló ń jíṣẹ́ wọn o. I don't know whether it's voluntary or it's being paid or hired to do this. I mean,